Hey, hey, hey. QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ̀yin lólùfẹ́ wa, ẹ jẹ́ ká tún máa kí n pé ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ǹjẹ́ àdúrà kan mo kọ́ fẹ́ ṣe fún gbogbo yín. Ṣe rí ẹni tó bá fi tara ẹ̀ sílẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ọba elédùà nìkan ló máa ń bá onítọ̀hún, ló máa ń bá gbọ́ tiẹ̀. Kí nìdí abájọ ọ̀rọ̀ mi ni pé gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ fi tàwọn ọmọ yín sílẹ̀, ẹ fi ọ̀rọ̀ ara yín sílẹ̀, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wò pé ìdájọ́ ọ̀rọ̀ Mohbad ibo ló fẹ́ já sí, Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn náà rí ikú ọmọ wọn tó wá ní rí ikú tí yín gangan bí ó ṣe gbà tí ẹ bá dàgbà, tẹ́ ẹ bá darúgbó, because olórí àdúrà nìyẹn. Ẹ̀yin èèyàn try gan o, ẹ̀yin èèyàn try gan o. Aláti sọ fún yín kádẹ̀ lù yín lọ́gùn ẹnu, kádẹ̀ kan sára sí yín pé ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ aláǹgbá tó bẹ́ látòrí igi ìrókò tó bẹ́lẹ̀ pè bó ṣe mi orí báyìí, ó ní tẹ́nìkan kan ò bá yin òun, òun fúnra òun, òun yinra òun. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun lọ̀rọ̀ yẹn ṣe rí. Adúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn ẹbí Mohbad ń kí yín, gbogbo ọmọ Nàìjíríà ń dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo èèyàn láti ibi tó bẹ̀rẹ̀ débi tó parí sí, wọ́n ń kí yín, wọ́n dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan o. Ṣe wá rí ìbẹ̀rẹ̀ òkè ṣe oníṣẹ́ àti máa ń tẹnumọ́rọ̀ yẹn tipẹ́tipẹ́. Kúnlé Afọláyan sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn dẹ̀ jẹ́ ọ̀rọ̀ tí pé kì í ṣe nǹkan tó yẹ ká mọ̀ fọ́ bà. Ìdí tá a ṣe mú wá nìyẹn. Kúnlé Afọláyan ó sọ̀rọ̀ yẹn, ó sọ̀rọ̀ yẹn débi pé ilẹ̀kùn ọ̀rọ̀ tó wá sọ yẹn, ah, mo á wò dáadáa, mo ní a gbọ́dọ̀ mú ọ̀rọ̀ yìí ká mú wá bá gbogbo àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ wa, because mímú tá a bá mú wá yẹn, ẹ̀kọ́ ń bẹ nú ẹ̀ tá a máa mú lórí ọ̀rọ̀ Mohbad náà ni. Àǹfààní dẹ̀ wà nú ọ̀rọ̀ yẹn tá a máa pick, torí pé lásìkò ìgbà tí nǹkan kan bá ń lọ lọ́wọ́, mo ti máa ń sọ̀rọ̀ yẹn fún yín, kò sí ọ̀rọ̀ tá a lè sọ pé bóyá ó kéré, tàbí ká sọ pé kò sí ọ̀rọ̀ tá a lè sọ pé kò wúlò nínú gbogbo ọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí n gbà yín lásìkò, mo sáré mú ìpolówó ìkéde kan wá fún yín. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti ra ilẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, any state, any state at all, ìpínlẹ̀ kí ìpínlẹ̀ tẹ́ bá ra ilẹ̀ yín sí, àbẹ́yìn tẹ́ bá ra ilẹ̀ sí Ghana bí, tẹ́ wá nídìí contractor tó mọṣẹ́ tó máa bá yín kọ́, tó jẹ́ pé bill wọn ò wọ́n, wọ́n mọṣẹ́, wọ́n ní iléeṣẹ́ ní Ghana, wọ́n dẹ̀ ní ní Nàìjíríà. Bí wọ́n ṣe lóṣìṣẹ́ ní Ghana ni wọ́n ṣe lóṣìṣẹ́ Nàìjíríà. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ń wá contractor gidi, àwa lè recommend ẹnìkan fún yín láti iléeṣẹ́ QH Radio. Ẹ̀ tẹ́ ń wá building and general contractor tó máa bá yín kọ́ ilé yín láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ débi tí ilé fi máa parí tán, tó jẹ́ pé wọ́n kàn máa kó kọ́kọ́rọ́ lé lọ́wọ́ báyìí ni, bóyá ẹ nílẹ̀ Nàìjíríà àbí ẹ ní Ghana, iléeṣẹ́ God of Possibility Kefash, God of Possibility Kefash, ẹ̀yin kan tí ẹ pè wọ́n kẹ́nìkan fún yín ní kẹ́ ẹ sọ irú ilé tẹ́ ẹ bá fẹ́ fún wọn pé mo fẹ́ yẹ kíní kan bedroom báyìí o, mo fẹ́ yẹ kíní kan duplex báyìí o, ẹ kàn nìkan bá yín calculate kan fún yín ní estimate, ẹ rí i pé wọ́n mọ̀ pàṣẹ yẹn dáadáa. God of Possibility Kefash Building and General Contractor Limited, ẹ wọ́n mọ̀ nípa building láti lẹ̀ títí tí wọ́n á fi bá yín parí gbogbo ẹ̀tàn yẹn tí wọ́n kàn máa kó kọ́kọ́rọ́ lílé yín lọ́wọ́ báyìí. Ẹ wá má jẹ́ ká sọ̀rọ̀ jù, ẹ gba phone number wọn: +233 595 181 633, +233 595 181 633. Ẹ gbọ́ nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +233 595 181 633. Bó ṣe jẹ́ nìyẹn, God of Possibility Kefash. Now, Kúnlé Afọláyan sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn jẹ́ ọ̀rọ̀ tí pé kò ṣe tàdánù, ó dẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn.
Kúnlé Afọláyan ní ọ̀rọ̀ ikú Mohbad, ó ní tí wọ́n bá ní kó ń ṣàpèjúwe, ó ló dàbíi pé ikú Mohbad, ó ló ti la ojú ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn, because ó kára ẹ̀ náà kún àwọn èèyàn yẹn. Ṣé dẹ̀ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ àwa èèyàn, èèyàn làwa tá à ń sọ̀rọ̀ yìí náà, èèyàn dẹ̀ ní gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa. Kúnlé Afọláyan sọ̀rọ̀ bó ṣe fojú inú wo ọ̀rọ̀ ikú Mohbad. Ó ní ikú Mohbad jẹ́ nǹkan tó yẹ pé ó la ojú ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn sí àwọn areas tó jẹ́ pé a kì í fojú sí tẹ́lẹ̀. Ó láwọn nǹkan kan ń bẹ tó ń ṣẹlẹ̀ tó jẹ́ pé àwa èèyàn a kì í fojú sí. Ó ní ṣùgbọ́n òun lè sọ pé ikú Mohbad yìí, òun ló la ojú ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn sí àwọn area kan tó jẹ́ pé a kì í fi ojú sí tẹ́lẹ̀. Ẹ wá máa wo àlàyé ẹ̀, ẹ máa wo bó ṣe ń narrate àlàyé ọ̀rọ̀ tá à ń sọ yẹn. Ó ní ọ̀rọ̀ tóun fẹ́ sọ yìí, ìròyìn sọ pé ẹnìkan tó jẹ́ pé kókó ni òdúdẹ̀ ni, kò ṣàìmọ̀ fún olóko, kò dẹ̀ sẹ́ni tí ò dá mọ̀, tó jẹ́ pé Nigeria actor and a film producer, òun ni Kúnlé Afọláyan. Òun ló sọ wípé Ìlérí Olúwa tó kú, Alọ́ba tó dolóògbé, Mohbad eléyìí tó ti jọlọ́run nípè. Ó ní ǹjẹ́ mọ̀ pé ó la ojú ọ̀pọ̀lọpọ̀ wa sí àwọn areas kan tó jẹ́ pé a kì í fojú sí. Kúnlé Afọláyan sọ̀rọ̀ lásìkò ìgbà tí ó ń kẹ́dùn pẹ̀lú òkú Mohbad. Ó ní ẹ̀yin èèyàn, ó ní ẹnì kọ̀ọ̀kan tó bá wá sílé ayé ló ní ìdí pàtàkì kan láti wá ṣe láyé kí onítọ̀hún tó fi ayé sílẹ̀. Kò kan pé bóyá èèyàn dàgbà àbí bóyá èèyàn kéré. Ó ní téèyàn bá ń bọ̀ wá sílé ayé, ó ti ní ipa kan téèyàn fẹ́ wá kó tí onítọ̀hún fi ń bọ̀. Kò kan pé onítọ̀hún dàgbà àbí pé onítọ̀hún kéré. Nígbà tí Kúnlé Afọláyan ń fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn tó fi ránṣẹ́ sí àwọn ẹbí Mohbad, òun ló ń sọ̀rọ̀ yẹn, ló fi ń sọ àwọn ọ̀rọ̀ ìtùnú pé téèyàn bá wáyé o, ó ní nǹkan kan téèyàn wá ṣe láyé. Ẹ máa wo ibi tọ́rọ̀ yẹn máa parí sí lọ́wọ́ ìsàlẹ̀. Ó ní ṣùgbọ́n téèyàn bá wá wá sílé ayé, òun lè dàgbà, ó lè má dàgbà, ṣùgbọ́n kókó kan òun ló wá ṣe láyé. Ó ní látìgbà tí láti bí ọjọ́ díẹ̀ tóun ti gbọ́ wípé ọmọ ìkú, táwọn yẹn ti bẹ̀rẹ̀ sí ní bá kẹ́dùn àtòun gangan fúnra ra òun, ó ní inú ìbànújẹ́ lòun wà, ó dẹ̀ dùn gan. Ó ní ṣùgbọ́n ojú tóun fi wá wo ọ̀rọ̀ ikú Mohbad, ó ló yàtọ̀ sí bẹ́ẹ̀ yẹn ṣe ń rí gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà láti fi lè mú ọ̀rọ̀ ìtùnú wá ni. Ẹ máa wo àlàyé ọ̀rọ̀ tí Kúnlé Afọláyan wá sọ. Ó ní, "But for me, I have a different take. We all came to this world to fulfil a certain purpose." Bó ṣe fi sórí Instagram ẹ̀ nìyẹn. Ó ní, "And when that is completed, we depart this world." Bó ṣe fi sórí Instagram ẹ̀ nìyẹn. Ní kókó ọ̀rọ̀ yẹn, Kúnlé Afọláyan ní, "But for me," pé fún títí òun o, ó lóun rí i pé ojú táwọn èèyàn fi ń wò ó, ọ̀rọ̀ ikú Mohbad dùn gbogbo wa gan lóòótọ́. Ẹ dẹ̀ má gbàgbé nǹkan tó sọ lọ́wọ́ òkè wípé gbogbo ẹni tó bá wá sílé ayé ló ní purpose kan tó wá ṣe. Now, ó wá ní ojú tó ń fi wò ọ̀rọ̀ ikú Mohbad pé kọ́lọ́n kó tẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀ o. Ó ní but ojú tó ń fi wò ní tòun ni wípé gbogbo wa la wá sílé ayé, we all came to this world to fulfil a certain purpose, pé ó ní kókó nǹkan tá a wá ṣe láyé, pé tásìkò yẹn bá dẹ̀ ti tó, á kú nílé ayé. Now, ó wá ní wíwá tí Mohbad wá sílé ayé, òun kà kún pé I think he came to liberate and start a movement, pé bí ìgbà tó jẹ́ pé wàá la àwọn èèyàn lójú láwọn area kan, to open people's eyes to areas we never paid attention to. Àwọn àárín kan bẹ tí ìpójú tiwa lè má lọ síbẹ̀. Kúnlé Afọláyan ní lọ́dọ̀ tòun, ó dàbí pé Mohbad wá sáyé láti wá la àwa èèyàn lójú sí àwọn areas kan tó jẹ́ pé àfojúsí, pé so tá a bá dẹ̀ wò ó, ó ti wá ṣe, ó dẹ̀ ti là wá lójú, Mohbad dẹ̀ ti bá tiẹ̀ lọ. Ó lóun kí gbogbo àwọn mọ̀lẹ́bí o, òun kíyàwó, òun kí ọmọ, òun kíyà àti bàbá àti gbogbo àwọn ẹbí Mohbad pátápátá. Mohbad, ó dàbí ọ̀rọ̀ tí Kúnlé Afọláyan tó fi ránṣẹ́. Tí a bá wá ní ká wò ó, ẹ̀yìn yẹn wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n comment Sunday tí wọ́n sọ pé Kúnlé Afọláyan, you are doing well, torí pé ọ̀rọ̀ yẹn ò pọ̀ púpọ̀ jù, Tẹ́lómi bá fẹ́ kọ condolence message, gbogbo dídí bí higher education kan máa fẹ́ kún, but Kúnlé Afọláyan ó shorten ọ̀rọ̀ yẹn, kò jẹ́ kó gùn púpọ̀ jù. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ní mí ni. Ó ṣàlàyé, ó kọ́kọ́ kí gbogbo ẹbí Mohbad, ó kí gbogbo àwọn ìyá, ó kí ìyàwó ẹ̀, ó kí ọmọ ẹ̀, ó kí gbogbo àwọn tó jẹ́ well wishers, gbogbo àwọn tó jẹ́ àwọn olólùfẹ́, ó kí wọn pé wọ́n kú ara fẹ́ra kù. Ó ní ṣùgbọ́n o, ojú tó ń fi wo ọ̀rọ̀ Mohbad ó lè yàtọ̀ díẹ̀ sí ojú tí gbogbo èèyàn fi ń wò. Wíwá tí Mohbad wá sílé ayé, ó ní òun rí lọ́dọ̀ tòun pé ó wá sáyé láti wá la àwa èèyàn lójú sí àwọn nǹkan kan tó yẹ pé ojú wa ò kí ń lọ síbẹ̀, tàbí tó jẹ́ pé ọkàn wa ò kí ń lọ síbẹ̀. Ó ní so Mohbad dẹ̀ ti wá, ó ti wá ṣe, ó dẹ̀ ti ṣe assignment yẹn tán, ó ti bá tiẹ̀ lọ. Nínú views àwọn èèyàn lọ́ndà ibi tó kọ kínní yẹn sí, àwa rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ táwọn èèyàn ń kọ síbẹ̀ ó jọ̀rọ̀ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń kọ síbẹ̀ ó jẹ́ nǹkan dáadáa. Tó ọ̀rọ̀ tí Kúnlé Afọláyan sọ, ta ní ká gbé ká kàn ra náà gan, ká tó fi yẹn náà sí yín létí tí ẹ bá ní sọ pé ó kéré jù nìyẹn o. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa, gbogbo yín tẹ́ jẹ́ olólùfẹ́ wa. A jẹ́ pé a tún máa pàdé ní abala àwọn ìròyìn wa eléyìí tó bá ṣe kù. Ẹ ṣeun o, tiyín tòótọ́, Quadri Hamzat, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.